Mú wọn lọ ilé àwọn aláàfáà and everything. Mo mú Àǹtí Táyọ̀ lọ sí church. Yes. Mo mú wọn lọ sí church lórí ọ̀rọ̀ ọmọ wọn, torí pé wọ́n máa ń bi mí pé àgbà kí ni mo
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ àṣírí tó wà láàrin Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀. Wọ́n ní àti family ẹ̀, wọ́n ní wọ́n kóra wọn lé babaláwo láti kàn máa ṣoògùn. Ẹgbọ́n, ṣoògùn làwọn onítìátà ń lò tán fi ń búyọ ni, àbí kí nìkan tán ń lò láàrin family ara wọn? Ẹ wò, ẹ máa gbọ́ àṣírí tí woman yìí, ẹ máa gbọ́ àṣírí wọn, ẹ máa gbọ́ àṣírí ara wọn tí wọ́n tún nínú fídíò yìí.
Jẹ́ kí lẹ tún fẹ́ ṣe now? Voice note tí ó yẹ kémi àti yín gbọ́, tó jẹ́ pé within the family ni wọ́n ti gbọ́ VN yẹn, ó wá di nǹkan tí all over the world, ó wá di nǹkan tó gbọ́ yá, ó di nǹkan tí gbogbo world, ó di nǹkan tí wọ́n gbọ́. Tó bá béèrè wípé kí ìyàwó Fẹ́mi wá rojọ́, òun náà máa wá rojọ́ àti tó dá ńlé wọn, àti tó kù díẹ̀ káàtó ńlé wọn, àti bóun àti Fẹ́mi ṣe ń live, àti bí family Fẹ́mi Adébáyọ̀ ṣe rí. Ó máa wá sọ. Inú náà máa bí Fẹ́mi tí Fẹ́mi bá rí ibi tó ti parọ́ mọ́ òun. Gbogbo nǹkan tí family ìyàwó ẹ̀ náà, gbogbo nǹkan tó ń ṣe, tó ń faṣọ bò, wọ́n wá tú síta. Then agbára yín ò wá ní ká ẹ̀yin blogger. Lèmi ṣe máa ń sọ fún àwọn èèyàn pé ìwọ tó bá gbé family issue ẹ wá fún blogger that you think the blogger should help you, they can help you. Wo títí ẹ, blogger máa bà tiẹ̀ jẹ́ ni. Ó ní it take blogger tó ní làákàyè to redeem your family problem. If you have any family issue, especially ẹ̀yin obìnrin, anything that concerns your husband or your husband family, social media or social media blogger is not right options. If you still want to be identified in that home or with that name, social Yoruba blogger is not the right place, right option. Nǹkan tó yẹ kí social media wà fún ni pé bóyá téèyàn bá dupe ẹ̀, like bóyá o ṣe business nsìn, wọ́n dupe ẹ pẹ̀lú hand held money, of course you can call the person out, you can report the person to blogger. Tí èèyàn bá ṣe kíni, bóyá what you order versus what you got, of course you can definitely give blogger. But anything that concerns you, your husband, your wife, your matrimonial, your children, don't bring it to social media, no matter how it pains. Kò sí bó ṣe lè dùn ẹ́ jù, don't bring it to Yorùbá blogger. Now sìn ká ní fẹ́ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ gbọ́ràn sí mi lẹ́nu, ó call àwọn blogger ẹ̀sẹ̀, àwọn tó ń support ẹ pé ó ti tó, don't do anything, I still want to belong to this family. Please respect me if you really love me and if you are fighting for me. But kò gbọ́. She allowed them to throw her friend under the bus. Now inú wa bí ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn wá da gbogbo evidence, voice notes, ó wá dà síta. People are now blaming her. Okay, now some part of your Yoruba blogger on Facebook supported ìyàwó Fẹ́mi Adébáyọ̀, why some against ìyàwó Fẹ́mi Adébáyọ̀. Mo ń bọ̀, bí fóònù yìí ṣe ń vibrate, ó múnú bí mi. Tó bá ti wà nínú, á lè máa ṣe fìfìfì, orí ẹ burú ni. Wọ́n ṣàjẹ́ lọ ṣàjẹ́ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, torí pé àwọn kan support nǹkan tí ìyàwó Fẹ́mi ṣe, so àwọn blogger tó support nǹkan tí ìyàwó Fẹ́mi ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí ní attack, ẹ̀ ń ṣe update fáwọn tí wọ́n support. More everybody support your cause. That is why the Yoruba bloggers on Facebook are not progressing, are not moving forward. They are on stagnant. Bí omi adágún. They are on standstill, stagnant. Báwo lẹ ṣe ń pe English ẹ?
Borrow me your English word when something is doing staying in ojú kan without moving forward. Yoruba bloggers. Ẹ ǹlẹ́ jàre, Maria SP 17, ẹ ǹlẹ́. You don't get it. Ẹ ṣe, ẹ̀yin ṣe show, you support Femi Adebayo's wife, no problem, it's your choice. As an adult, you know what best to you. You know it's you that know what you see that make you supported her, no problem. If you now see another blogger that doesn't support her, ìyẹn ò tó ká máa throw tantrums, ká máa ṣe update, ká máa búra wa. That is why the Yoruba blogger on Facebook, they are stagnant, they are standstill, they no move progress, they no move forward. Since blogging have come in, no achievement, nothing, nothing. Nobody recognize us, nobody doing that is because when you work tirelessly, you throw it away by yourself. If you see lawyer, èèyàn kan máa pààyàn, ó máa gba lawyer tó máa defend ẹ̀. Ẹni tí wọ́n pa àwọn family ẹ̀, ìyẹn náà, àwọn yẹn náà máa gba lọ́ọ̀yà láti wá prosecute ẹni tó pa ọmọ wọn. Lọ́ọ̀yà tó ń defend ẹni tó pààyàn àti lọ́ọ̀yà tó ń defend ẹni tí wọ́n pa ní family, tó bá ṣe pé "Objection, my lord, objection sustain, objection overrule, objection carry over, objection carry on," tó ti parí gbogbo objection objection ní court, ètò àwọn lọ́ọ̀yà yẹn, wọ́n máa bọ́ta, "Ah, my name is Barrister Lukuleke Furodon." Eléyìí náà ní, "My name is Barrister Gorilla." Wọ́n máa tún kíra wọn, wọn ò ní búra wọn ní pé you are lying because they have paid you, you say this one is not this one, you say this one do. Wọn ò ní attack ara wọn, wọn ò ní ṣépè fúnra wọn, wọn ò ní búra wọn. But Facebook and people call themselves their red book. Me that I did not read book, I have my brain stand still upstairs. Everything is done about red book, red book. You can speak English. You don't get it. We are born to agree and disagree. I can do something. If you disagree, it doesn't mean I should insulted you. Do your own. It's you that you will be disagreeing on your page. You will let your followers know that what you are saying is truth. It's not left to your followers, to your audience, to accept what you are saying. It's left to my followers, to my audience to accept what I'm about to say, what me too I'm saying. But not if you it's not because you want your audience to accept what you are saying, you are now insulting me, cursing me, doing this to me as if I don't know what I'm doing. It's not good. We should stop that nonsense and ingredients. Látìgbà tí wo Yorùbá blogger ti wà tipẹ́tipẹ́, it doesn't make us move forward. Stop that nonsense. Tẹ́nìkan bá ṣe nǹkan tó tí kò follow títí ẹ, it's okay. Go and do yours and let the other person do us. Nǹkan tó bá mú mi attack co-blogger, bóyá ó ta sí mi àbó bú mi, bóyá kí o dẹ̀ ta sí mọ Yèyé Mẹ̀ṣọ́ mi, tí mo rí pé Yèyé Mẹ̀ṣọ́ wà báyìí, o kàn déédéé pick on her words because she's doing her own things. You cannot help her, you are still downgrading her, then I'll come for you. But general topic, public topic, everybody will come with their different opinion. How many people do you want to attack? Stop attacking people. Àìmọye nǹkan míì tí máa ṣe, bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe wà yẹn, she will disagree. Kí wọ́n máa sọ pé, "Yeah, Yèyé Mẹ̀ṣọ́, no, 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 you don't have to say it like that, you don't have to say it like that." Kí wọ́n máa bring wọn back ipe you say you sef, you are not saint, you do this, you, no, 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 you don't do that. You don't destroy the friendship you have been building for so long because of one nonsense and nonsense case tó máa wá tó máa lọ. Before the case arrive, we have been there for each other together. So ẹ má máa jẹ́ kí àwọn case kan, àwọn childish behaviour, àwọn case tó máa wá, case Fẹ́mi Adébáyọ̀ yìí sí, ó fẹ́ wá ni. With time, ó máa tún fẹ́ lọ, ó máa tún fẹ́ padà. So ẹ̀yin tẹ́ ti wá wà together, ẹ wá jẹ́ kí case kan kó máa tún yín ká, kó máa, no, it's not professional. You all are not professional. Go and learn. Àwọn tá gbọ́ English gan, we sabi. Ẹ lọ learn. If you support someone, it's okay. If I didn't support the person, it's okay. If I support person, it's okay. If you didn't support the person, it's okay. What kamaja?
Ẹ wo àwọn Anthony Joshua tó bá pàdé lórí field, tó máa fi ẹ̀ṣẹ́ tó wá fi fọ́nra wọn lójú gidi, wọ́n á blow ara wọn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. After tí ẹnìkan bá win, ẹnìkejì tí wọ́n fi ẹ̀ṣẹ́ fọ́ lójú tí ò win á tún dì mọ́ ẹni tó win, wọ́n á tún gbọ́wọ́ kámbọ̀sibọ́sì. Ẹ̀yin ò jẹ́ ẹ̀ṣẹ́ lórí social media yìí, ẹnu lẹ fi ń ṣàlàyé. Kí ló wá fa ìjà? Gbogbo àwọn childish game yẹn, èèyàn máa ń fi ilẹ̀ ni o. Adult everybody o, we should stop it. Yes, we are born to agree and disagree. So Yoruba bloggers, stop that things. It doesn't make sense. Màá ṣe bóyá mo ṣe ṣóun sìn, bóyá for example sìn, mo support ìyàwó Fẹ́mi Adébáyọ̀, àǹtí Bukky Jesse àwọn ò support ìyàwó Fẹ́mi Adébáyọ̀. Báwọn ṣe rí làwọn ṣe sọ lórí péjì wọn. Kí wọ́n máa tákù wọn, kí máa bú wọn, kí máa ṣe update fún wọn? No, it doesn't make sense. Kò make sense, kò make sense, because kí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ tó wá, mi ò rí Fẹ́mi Adébáyọ̀ rí, mi ò mọ ìyàwó ẹ̀. Kí ọ̀rọ̀ wọn tó wá, me and Aunty Bukky Jesse have been existing. We have been a good sister to each other. Àwa jẹ́ family problem tí wọ́n rọ lọ́rọ̀ tí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ tí ò build relationship pẹ̀lú mi, ọ̀rọ̀ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tí ò build relationship pẹ̀lú mi, wọ́n á fẹ́ fi tú relationship èmi àti Aunty Bukky Jesse ká. That's nonsense and ingredient mentality. You don't understand nonsense, because àìmọye ìgbà tó jẹ́ pé tí àwọn èèyàn máa attack mi, Aunty Bukky Jesse will be there for me, speaking, using her platform to speak for me. Ìjọ́ wo ni Fẹ́mi Adébáyọ̀ ti fi platform ẹ̀ speak for me? Ìjọ́ wo ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ti fi platform ẹ̀ speak for me? So ọ̀rọ̀ wọn máa wá dé sórí social media sí máa jẹ́ kó máa da relationship èmi àti Aunty Bukky Jesse kó máa dàrú, àbí èmi àti Èyí Mẹ̀ṣọ́, kí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ da relationship tèmi àti Èyí Mẹ̀ṣọ́ ti build, àbí tèmi àti Aunty Bukky Jesse ti build. Ẹjọ́, tọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ bá tán lẹ̀, ṣé ó lè tán relationship tá ti jọ build, tá ti dàrú lórí ọ̀rọ̀ wọn? Ṣé ó lè tán ni? Ṣé èèyàn kan lè máa attack mi lọ́la lórí social media sí kí Fẹ́mi Adébáyọ̀ tan camera kó support mi ni? No, it's Bukky Jesse that will be there for me. So bloggers, don't let outsider case that will come, that will go. It's not permanent case, it's temporary. That will come, that will go, that everybody with different opinion. You will now be letting it cause ruckus of fight between you and your co-blogger. That is nonsense. So it's not a professional. You all should go and learn and collect certificate. We that we doesn't speak English, we are professional than you guys. Please stop it, that shy display. It's not good for adults. Hope you guys are understanding where I'm coming from and you are understanding my point. Facebook, are you understanding my point? TikTok, are you understanding my point? Tẹ́ bá understand, ẹ power tap, kẹ́ double tap, kẹ́ jogo tap. Kódà àwa ń rí àwọn kan, wọ́n wá ń bú Àǹtí Bukky Jesse. Ẹ Yèyé Mẹ̀ṣọ́ náà sọ̀rọ̀, àwọn kan ń bú wọn. Kò make sense, kò make sense. Báwọn ṣe rí lọ́sọ̀rọ̀ yẹn, bọ́n ṣe rí, bó ṣe yé wọn, bó ṣe kọjú sí wọn ni wọ́n ṣe analyse ẹ̀. Bó ṣe kọjú sí wọn ló ṣe analyse ẹ̀. Ṣó ti yé yín? So kéèyàn ká má máa lo weapon of you must support what I do. No, you don't do that. Àìmọye show tí máa ṣe ń gbà mí tí èyí mẹ́ṣẹ̀ máa sọ pé zi ò ṣe ṣe bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kó ṣe rè. Ah, àǹtí mi, bó ṣe yẹ ẹ̀yìn rẹ̀ ń ṣe ṣe yẹn o, bó ṣe yé mi mo ṣe ṣe tèmi o. It doesn't, why will it cause fight? It doesn't cause fight. Níkẹ́ Ogun jí mi ẹ̀ lẹ́jàre. Madam Gasa, ikú ijọ́ mẹ́ta. It doesn't cause fight. Anyways, àtidé o, ìyẹn ti kúrò nìyẹn. So tó bá dẹ̀ wọ́n àwọn bloggers yẹn, kẹ́ gbọ́. Tó bá dẹ̀ wọ́n yín, kẹ́ má gbọ́. Èmi ti sọ ti tèmi. Àbí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o, àbí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. I have spoken my own, spoken my own. Bó ṣe rí ni mo ti sọ yẹn. So tá bá dẹ̀ rẹni tó tún fẹ́ tan kámẹ́rà àbẹ́ fẹ́ ṣe update, ẹ fẹ́ búzí màmá, èmi ò ráyè o. Ẹ̀dì mi wà wájú, mi ò ráyè ìjà o. Oṣù Pàṣọ sọ pé èmi ò bá yàn jà Jíbọ̀lá Pàṣọ, ìjà kọ́ ló kù mí kú Àlàbí o. Bí mo ṣe máa gòkè níbi iṣẹ́ mi lèmi ń lé o. Ẹ má jẹ́ kí n kọ́ tán. Mi ṣe fans Pàṣọ, ọkọ mi ní fans Pàṣọ, èmi ní fans Òṣùpá. Ṣó ti yé yín? Now, abẹ́ rí pé Adéjọkẹ́ àbí kí ló ń jẹ́ ẹ, kí lórúkọ ẹ̀, Ọ̀rẹ́ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ó ti lọ ganu sí ọ̀dọ̀ ìyá ọ̀gbà lórí TikTok. Ah, mi ò wo show yẹn o, ṣùgbọ́n mo kà wọ́n write up kan, ó lọ fà o. Ẹ jẹ́ àjọ ganu sí. We listen, we don't judge. Ẹ jẹ́ ń lọ gbé wá kàkà. Ah, ó lágbára o. Àwọn àṣírí táwa ń bò, kó má jẹ́ kó tú, kó má jẹ́ kó tú, àfìgbà tó ń tú. Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi yá òfò èèyàn ò níṣẹ́ lòmíì láyé ń bí ṣe bí gbogbo wa pátá ní mọ́lá bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà ó kílẹ̀ ń pọ́n lé. Ẹ jẹ́ àká o, ẹ jẹ́ àká. Ah, ẹ jẹ́ àká láti part one. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. A máa máa kà á fún yín ni. Bóyá kí n dẹ̀ lọ wá fídíò. Write up ẹ̀ ni mo rí o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ wá tí fídíò bá wà ká máa gbọ́. Tá bá sọ fún yín pé ẹ máa ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù. Gbogbo nǹkan tá a fẹ́ gbọ́, gbogbo ọjọ́ tó táwọn méjèèjì jọ rò kalẹ̀ yìí, àtìyàwó Fẹ́mi àti ọ̀rẹ́ ìyàwó Fẹ́mi, kò add value sí life wa. Látàná láti ìjọ ta ti ń gbọ́ ǹsìn kò dówó sí àkáǹtì mi. So àwọn ọ̀rọ̀ dìdìrín bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ a kò máa gbọ́ náà ni ẹnu la máa fi gbọ́. Kí tẹ̀ lórúkọ gẹ́ yìí náà? Ń bọ̀. Ẹ̀hẹ́n. Mo ti rí. Ẹ̀hẹ́n, ó yá. Ẹ̀hẹ́n, ẹ já lọ play ẹ̀. Kí là ń bá ká? Ẹ̀hẹ́n. Àṣírí voice note yẹn o. Part two lélẹ̀, part one dà? Ah, part one rèé. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ á gbọ́. Ń bọ̀. Ẹ jẹ́ á gbọ́ níbi tí Bluetooth wà. Adébùkọ́lá, Adébùkọ́lá. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká lọ gbọ́ ńbẹ̀. Títí Láyọ̀ Ríyá náà tiẹ̀ lẹ́ ìyá wa jàre, ojú òní tì í. Ẹ jẹ́ á gbọ́ ńbí part one, ó yá.
Sọ fún ẹ pé wọ́n burúkú wo ló sọ yẹn bọ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Mi ò ní any problem pẹ̀lú yẹn. Mo sì ń bá àwọn sọ lẹ́nu àǹtáyọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má try nǹkan tẹ́ ẹ sọ yẹn. Mo ní Ọlọ́run jẹ́ ká rí ṣù. Gbogbo nǹkan ni wọ́n máa padà settle. Ẹ̀yin sùúrù, bí mo ṣe máa ń fún wọn ní sùúrù nìyẹn. Ó pẹ̀ mọ̀ wálé, wọn ò wálé, wọn ò wálé, wọn ò wálé. Ok, ọjọ́ yẹn ìgbà tí wọ́n wá jọ ń sọ̀rọ̀ ìpè lórí kẹsẹ̀ lé.
Tí obìnrin bá nífẹ̀ẹ́ tó gbóná, tí obìnrin bá ní ìfẹ́ gbígbóná sí ọkọ, ọkọ ò ní wálé o, ó máa sá lọ tèfètèfè ni o. Ọkùnrin ò fẹ́ kóbìnrin nífẹ̀ẹ́ gbígbóná sóhun. Ṣó ti yé yín sìn? Àìmọye àwọn tó nífẹ̀ẹ́ ẹ lọ, gbogbo àwọn marriage tó break, ìfẹ́ gbígbóná ni àwọn obìnrin, àwọn ìyàwó wọn ní o. Ìfẹ́ gbígbóná, ṣó ti yé yín? Ìfẹ́ gbígbóná. Tẹ bá rí gbogbo marriage tó break lénìí, èyí tó wá láta ọ̀dọ̀ obìnrin, ìfẹ́ gbígbóná ni o. Òun ló jẹ́ kí marriage break. Tóbìnrin bá ti ní ìfẹ́ gbígbóná jù, ẹ wò, èmi ò mọ̀ bóyá máa ń bímọ yẹn. Èmi ò nífẹ̀ẹ́ gbígbóná o. Èmi ò nífẹ̀ẹ́, bóyá torí pé màámi ò dẹ̀ nífẹ̀ẹ́ gbígbóná, ẹ̀hẹ́n, because bí ìyá tèmi ṣe train mi, màámi tutù gan. Ìyá tó bí mi, màámi tutù gan. Kò sí àrà tí daddy mi lè dá báyìí, bí màámi ṣe máa ń wò rèé. Bóyá torí ẹ̀ làwọn náà ṣe jẹ training, máa wò mí ó, máa wò mí, kọ́mọ lùkù, máa wò mí, kọ́mọ lùkù, máa wò mí, kọ́mọ lùkù. Lórí ọ̀rọ̀ pé kára obìnrin gbóná, èmi ò ní gbígbóná bẹ́ẹ̀ yẹn o. Tóbìnrin bá ti ní ìfẹ́ gbígbóná, ó máa máa bà nǹkan jẹ́ tó bá ti ń accuse ọkọ ẹ̀ bóyá ọkọ òun ní girlfriend. Irú wọn lẹ máa ń rí, wọ́n lè fọ́ tẹlifíṣàn, wọ́n á fọ́ mọ́tò, Wọ́n á fọ́, wọ́n á mú wardrobe ọkọ wọn, wọ́n á ya gbogbo aṣọ ìdànù, wọ́n á mú fóònù ọkọ wọn, wọ́n á là á mọ́lẹ̀. Èmi gan hate irú àwọn obìnrin bẹ́ẹ̀. Mo hate àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, mo hate wọn bí olòṣì tó máa sáré sọ pé bóyá o ká ọkọ ẹ̀ ń sìn pẹ̀lú girlfriend ń sìn, tó yẹ kó ra máa wò sórí. Tó bá ń wò yẹn, tó ṣe nǹkan kan, ìbẹ̀rẹ̀ ru máa ti máa bá ọkùnrin yẹn, torí kò mọ̀ ọ̀nà ibi tó fẹ́ gbà yọ. Bọ̀ wàá ká ọkọ ẹ pẹ̀lú girlfriend ń sìn, wàá lọ máa yaṣọ obìnrin yẹn, wàá lọ máa yá pìí, ó máa fọ́ nǹkan mọ́lẹ̀, ó máa create skin scene àbí skin, ó máa create ẹ̀, ó máa ṣe bí ìwèrè. Wàá lọ máa threat àwọn obìnrin yẹn: tí bá rí ẹ pẹ̀lú ọkọ mi, tí bá ṣe gbá kan pẹ̀lú ọkọ mi, tí bá ṣàwó. Ah no, I was not born and trained like that. Mi ìrírú ẹ, mi ò tiẹ̀ ṣe rí ní láyé mi, mi ṣe rí. Ask my husband, mi ò ṣe rí. Hello, fọkànmílẹ̀, this, that, that, this, never. I can't do that. Why should I do that? You don't know me. Mami, Mami Olúṣọlá Yusuf, kò ní bàjẹ́ fún yín. No, ẹ get ẹ. So gbogbo àwọn tó ní ìfẹ́ gbígbóná ló máa ń break home wọn, because any little thing, wọ́n máa create scene. Tóbìnrin bá dẹ̀ ti ń ba nǹkan jẹ́, tó ń fọ́ tẹlifíṣàn, tó ń fọ́ fóònù, tó ń ba mọ́tò ọkọ ẹ̀ jẹ́, tó ń ṣe kinní kan jẹ́, kò sí kan tó lè dà lára. Tára ẹ bá ti ń gbóná, ó lè pààyàn. Ìfẹ́ gbígbóná ni. Ẹ̀yin tẹ́ bá ní ìwà yẹn, ẹ fi sílẹ̀. Èèyàn máa ń lù sọ́kọ ẹ̀ ni. I'm talking to my gender now as a lady. Téèyàn bá nírú ìwà yẹn, èèyàn máa ń lù sọ́kọ ẹ̀ ni. Seriously, èmi ò tiẹ̀ lè bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Fine, my husband is not a regular man. Ọkọ mi ò kí ń ṣe àwọn ọkùnrin tó máa ń yànlè o. But tó bá yẹ pé irú ẹ̀ ni mo fẹ́ fi n bá ká ẹ̀, I can only talk to you at home. Èmi ò lè nífẹ̀ẹ́ gbígbóná kí n lọ máa fọ́ tẹlifíṣàn torí ọkùnrin, fọ́ ilé torí ọkùnrin, kí n fọ́ ọ̀nà torí ọkùnrin. Èmi ò lè wá ṣẹ̀wọ̀n o. Ọlọ́run má jẹ́. Èmi ò lè ṣẹ̀wọ̀n. Àbí màá wá pààyàn, màá mú èèyàn, mo ká ọkọ mi ń sìn, màá wá pa obìnrin yẹn, màá gún lọ́bẹ, màá lù pa, màá da kerosene sí lára, màá da kíní kan. Ah, no, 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 no. Ìmọ̀ wa lọ jail. Àwọn Ọlọ́run ò ní jẹ́. Ah, èmi gbádùn ayé, mo like fàájì gan. Ah, èmi like ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń rí mi. Ah, á gbọ́, màá ṣe fàájì, máa ṣe fàájì ara mi, mi ò lè wá kú, mi ò lè wá kú, mi ò lè para mi. Bí mo ṣe wà yìí, Mọ̀sùrù Olúwa níṣọlá ilẹ̀ ìyá wa Adébáyọ̀ ẹ̀lẹ́ mọ́mi ni wọ́n ní gbọ́ ìyá tó bí wọn ni wọ́n jọ. Seriously, mami, ah no, mo sì mi ò train wọn abẹ́yẹn o. Bí n ká ọkọ mi pẹ̀lú obìnrin, ah, máa ṣe fàájì o, ẹlẹ́ pẹ̀lẹ́ o, bí má ṣe máa wòrè, because you don't know what is in my mind. You don't know. But when you are too hot, you are too pepper, now you go comot for the house. That love gangan sìn.
Wà nínú ni time yẹn ti.
Talele Queen Vicky Samuel say, "Please, madam, leave the family for you." What do you mean? Are you okay? Do you see me inside their house? You see me in Femi Adebayo's house? Abi you see me in Iyan Aladuke's room? Do you see me dragging them? I'm social media Ganusi, and I found someone, I found voice note interviewer going roaming on the street. So why coming to my page, leave this family for gossip? Do you see me inside their house? Abi you see me? Am I the one recorded? Eh? Am I the family recorded? Please don't say nonsense here o. If you cannot digest what I'm saying or you don't like my platform, just exist o. It's not by force you watch me o. Rubbish wo nìyẹn? People that they are doing TikTok parliament, calling 100 people on their head, you did not go to the. You are me that I'm just doing fàájì. You say leave this family. You are just concerned though. You know you are not concerned. You are concerned. You not tell me what to do. Leave this family for goodness sake. God will intervene. But mọ̀ pé God will intervene. Why did they bring it sọ́dọ̀ àwa èèyàn? Èèyàn kọ́ lèmi ni. Anybody that want God to intervene his matter, he will go to God and carry his matter. Why did they carry their matter come to social media? Tẹ́ bá ti gbé matter yẹn wá sórí social media, we talk about it. Tó bá jẹ́ pé ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media, tẹ́ ń wo àwọn bloggers, ọ̀pọ̀lọpọ̀ yín, sorry o, ọ̀pọ̀lọpọ̀ ni mo sọ, kì í ṣe gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́n náà. Tẹ́ bá gbọ́n, àwa blogger tẹ́ ń gbẹ́jọ́ yín wá bá ìjọ ò láti gbẹ́jọ́ family tàwa wá sórí social media? Or you think all of us is perfect?
Gbogbo àwa àti TikTok parliament àti non parliament, gbogbo wa ṣe rò bí àá níbi tó kù sí ni. Màmí, ẹ ṣe jàre fún love. Màmí Olúṣọlá olówó bùsọ̀bùsọ̀. Ẹ ẹ̀yin audience tẹ́ ẹ̀ ń wò wá lórí social media yìí, ẹ̀yin lẹ́ẹ̀gbọ́n àìgbọ́n yín dẹ̀ ló àìgbọ́n yín ó máa mú pé wọ́n ní pé ẹni tó ti gbọ́n ni ẹni tí ò gbọ́n ara ẹni tó gbọ́n ara ẹni tí ò gbọ́n ló máa ti jẹun. If you are a Facebook user or TikTok user, Instagram user, if you don't have sense, we that have sense, we eat from you. You think all social media speaker, all social media blogger, all social media parliament àbí host, do you think they are saints or they are clean? But it's because you that you are watching us, you think we are saints, we don't shit. You think we are clean, we don't without bathing. If you bring your problem to social media, we will use your problem, escalate it, and enjoy from it. Now, I have collect flower love from Mommy Ade Olushola. Ẹ fẹ́ mi gift o. Ah, ṣé ẹ gbádùn ẹ? Àjọ ń gbádùn ara wa ni. Tá a bá rẹ́ni tó sọ pé family problem òun fẹ́ jẹ́ ká bá òun gbé láyé lọ́wọ́. Ah, kí la wà fúnra wa fún? Àwa wà níbà ká bá yín gbé bùkátà yín láyé lọ́wọ́. Àwa máa gbé tiwa dọ́dọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀yin lẹ fẹ́ gbé tiyín láyé lọ́wọ́. Kí ló wá kan rú èmi tí máa ní kẹ́ má gbà ayé yín wá? Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ayé yín rí kújẹkújẹ, ohun yìí kí bá yín gbé láyé lọ́wọ́, èmi á bá yín gbé, èmi tọ̀dọ̀ mi. Ọ̀dọ̀ náà lèmi gbé tọ̀dọ̀ mi lọ. Ṣó ti yé yín? Torí Ọlọ́run nìkan ló ń gbé ìṣòro tèmi. Ṣe rí ẹ̀yin? Torí pé ẹ wò pé ẹ̀ ń wò wá, ẹ fẹ́ káyé gbádùn yín, ẹ gbé ìṣòro ayé yín wá o. Ẹ má gbé lọ ti Jésù. Àṣejù ní kẹ́ máa lọ sọ́dọ̀ Jésù. Ẹ gbé wá síbí. Bàbá yín fẹ́ lójú. Wọ́n ní kí ló kàn blọ àbí màámi o? Kí ló kàn wá? Ìfẹ́ ló dùn. Jẹ́jẹ́ mi mo jókòó. Mo rí Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ àti ẹnì kẹta Làgàtà tó record ara wọn. Ẹ wò èwo ń te. Ṣé mi ní kí bá àwọn tí wọn àwọn tó record? Ṣé mi lọ record? Ṣé mi mo record? Èmi kọ́ ni mo record. Ẹ̀yin lè record ara yín. Ẹ dẹ̀ wò pé ayé yín o, inú yín ti dùn ládùn jù, káyé bá yín yẹ́yin sí. Ìwọ tó bá ayé àṣẹ ayé ò ti bá wọn yẹ́yin sí ń sìn. Oríṣiríṣi èèyàn ló ti yẹ́yin sí, àti wèrè àti ọ̀sán, àtẹni tí ò ní làákàyè, àtẹtẹ ẹlọpọlọ ẹ̀ tí jóná, àtẹni tí ò wish wọn well, àtẹni tó wish, gbogbo wọn ló ti yẹ́yin sí. Èmi náà máa yẹ́yin sí o, kò kàn mí o. Jẹ́jẹ́ mi ó jókòó sí Jámánì. So ọ̀rọ̀ life wọn tó bá ti gbé wá, we go talk about. I go even shit sit down put. Nobody can shush me off o. Ẹ jẹ́ àmà fàájà jàre ká tó máa play lọ. Ẹ̀yin obìnrin, ẹ learn from our mistakes, okay? Mo sure pé tó bá fún yan Aládùkẹ́ ní second chance, she will not have ìfẹ́ gbígbóná. Mummy gan ní àwọn gan, màámi ní àwọn gan bọ̀ ayẹ́yìn sí. Màámi, kó bá jẹ́ oṣù 4 lẹ́ máa fi yẹ́yin sí, ẹ̀yìn ẹ̀yìn sí, ẹ̀yìn ẹ̀yìn sí, tó ti yẹ́yìn. Èmi sìn, ó lè jẹ́ pé èní ìyàtọ̀ la tábà tún rí nǹkan tó tún ṣe ń lọ tẹ gbé wá, máa bá yín yẹ́yin sí. Ah, èmi ò ráyè kẹ̀tìkẹ̀tì máa fi epo sí, fi yọ̀ sí, fi irú sí, tó máa garlic ẹ̀, ẹ máa garnish ẹ̀, kò yé yín sí. Now, obìnrin, má ní ìfẹ́ gbígbóná, ìfẹ́ gbígbóná, má ní ìfẹ́ gbígbóná. Tó bá ti mú ẹ ní ìfẹ́ gbígbóná, your marriage or your relationship can never last. Z sweetie, ah, under, ah, you should trust me, you know me now. Nígbà tán dì mí, màá gbọ́rọ̀ ọkọ tèmi wá sórí social media. Ẹ̀yin mọ̀ bí èmi àtọkọ mi gan ti jà láàárọ̀ yìí. Ẹ mọ̀ bí a ti disagree láàárọ̀ yìí. Gbà ọ̀dọ̀ Ọlọ́run lèmi gbọ́rọ̀ tèmi lọ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́rọ̀ yín wá sọ́dọ̀ tẹ́rí wa gẹ́gẹ́ bí olùgbàlà aráyé. Àwa lolùgbàlà ẹni tí ò gbọ́n. Ẹ gbé ọ̀rọ̀ ìdílé yín wá, a máa bá yín yanjú ẹ̀. Gbé ọ̀rọ̀ ọkọ ẹ wá o, màá bẹ́ẹ̀ gbé sáfẹ́fẹ́. Gbé ọ̀rọ̀ ìyàwó ẹ wá, màá bẹ́ẹ̀ gbé sáfẹ́fẹ́. Gbé ọ̀rọ̀ family ọkọ ẹ, family ìyàwó ẹ wá. Ah, I dey here for you guys. Now, má ní ìfẹ́ gbígbóná. Tó bá ní ìfẹ́ gbígbóná, you will lose your relationship. Yes, joke apart. Irun ètí ń sú mi. Ẹ rí i pé latest bride is smelling over me. If you have ìfẹ́ gbígbóná, you will lose your relationship. Yes, ọkùnrin tó ń ti torí ẹ̀ gbígbóná yẹn, tó fẹ́ kọ́ bẹ́ẹ̀ dó okó ẹ̀ yẹn, wo ó máa lé ẹ̀dà náà tiẹ̀ ní lásẹ̀sì sí okó yẹn mọ́. Ẹ́ ò ní tí irú ìyàwó Fẹ́mi Adébáyọ̀ yẹn tó bá ní àwọn role model gidi, kò ní lose marriage yẹn.
Ká ló ti mọ̀ ni, ká ló ti mọ̀ ni, ó máa ti lọ yan ìyàwó Ọdúnládé Adékọ́lá lọ́rẹ̀ẹ́. Ẹ wò ìyàwó Ọdúnládé Adékọ́lá, ṣẹ́rù bí ojú òrí 99, mọ́mí D4 àbí DW, ojú ẹ̀ rí 99, kò dẹ̀ yàn fẹ́ gbígbóná láàyò, torí òun ló mọ ibi tó ti ń bá bọ̀ wọn àtọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ tó di ẹni tí gbogbo yín mọ̀. Ìgbà tọ́rùn ọkọ ẹ̀ gùn, torí ọkọ ẹ̀ dàbí kó pa, tó ò tí ì di fine boy lójú gbogbo yín, na she dey run am. Ìgbà tọkọ ẹ̀ á di fine boy, ó máa fìfẹ́ gbígbóná sí i. Ẹ wo àwọn ẹlẹ́sẹ̀ toothpick àtàwọn ní liposuction, àwọn ní boot lifter, ṣé ṣe yín liposuction àti flat tummy surgery, wọ́n á ti lè dànù. Eléyìí yan Aládùkẹ́ tó ń ta oúnjẹ, ó pàdé Fẹ́mi Adébáyọ̀, Mr Romantic, romantic in the film, Mr Wobe. Ó mọ̀ pé ó yẹ kó lọ gbadé ságbójú, ó lọ ń gbónú ara. Mami ti fún mi lóúnjẹ, ó lọ ń gbónú ara ní ìsìn. Òkú ọ̀hún tóun ti torí ẹ̀ bá gbogbo èèyàn jà ń sìn, you don't have access to it anymore more than a year. You all have to learn the oko that you are fighting people for, destroying television in the hotel, destroying phone in the hotel, you don't have access to it anymore. Oko yẹn sìn, anywhere tó bá òun ló lè dò. Kì í tiẹ̀ ń ṣègbà tó ti wá gbé sórí social media tí gbogbo ayé ti mọ̀ pé you are no more with the man. Wo, jẹ́ kí n sọ àṣírí kan fún yín, Aládùkẹ́. Tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ wọ́n fẹ́ plane ni, ìwọ ní kọ́ sí DM wọn, wàá ti máa rá àwọn obìnrin tó máa ti lọ máa write wọn pé, "Ah, ah, now you are free, I want to lie, can you marry me? I will be a good wife, I will not record you, I will not kill your father, can you marry me? Can you marry me? Can you marry me?" Àwọn obìnrin láti lọ máa toast ẹ̀. Ìwọ ò gbọ́n ni, ó mọ̀ pé ìwà tí Fẹ́mi wà lọ́wọ́ ẹ̀, àwọn tó ń kó gbàd, àwọn tó ń wíṣì kó gbọ̀n dànù lọ́wọ́ ẹ̀ kán lè hijack ẹ̀. Ṣọ́ra àwọn tó ń jidó tẹ́lẹ̀ tán respect ẹ̀ pé ìyàwó lè Fẹ́mi lélẹ̀, news ò gbọ́dọ̀ gbé. Wọ́n máa do plane ni, wọ́n sọ pé it's a single man, it's a single man. Wọ́n máa do outside ni, wàá máa rí nsìn tó ti mọ̀ pa lára gbígbóná ni ẹ́. Wọ́n máa bá ọkọ ẹ ṣe fídíò content tó lágbára location, wọ́n máa kiss, wọ́n á máa lọ́mọ, wọ́n fi ń pẹ́pẹ́, wọ́n fi ń jó ẹ tó yẹ kó máa dé. Máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀ o, ee ẹ o, ẹ o, ẹ o, nonsense and ingredient. Gbogbo yín kẹ́ máa nífẹ̀ẹ́ gbígbóná. Ẹ má lọ sí hospital kan fún yín lábẹ́rẹ́ pé gbogbo nǹkan tó ń jẹ́ kí ìfẹ́ máa gbóná lára yín kó tutù.
Bá àwọn àǹtí Wùkì sọ̀rọ̀, àwọn àǹtí Wùkì tí mú wọn lọ lé àwọn aláàfáà and everything. Mo mú àǹtí Táyọ̀ lọ sí church. Yes. Mo mú wọn lọ sí church lórí ọ̀rọ̀ ọmọ wọn. Torí pé wọ́n máa ń bi mí pé àgbà kí ni mo máa ní àdúrà àtàwọn oògùn tí mo máa ń lò fáwọn fọ́mọ mi.
Ṣe normal ṣá? Ṣe rí nǹkan tí wọ́n fi ń ṣe ayé Nàìjíríà nìyẹn. Ọmọ ní medical challenge, practical challenge, àdúrà ṣọ́ọ̀ṣì ó ti mọ́ yín lára Nàìjíríà. Ohun gbogbo yín fi ń ṣe àṣìṣe. Èyìnbó tó bí ọmọ tó ní challenge báyìí, ṣe rí ọmọ wọn ṣọ́ọ̀ṣì? Ẹ rí ọmọ wọn ṣọ́ọ̀ṣì. Ó dìgbà tó bá ti ṣọ́ọ̀ṣì pa Nàìjíríà kí Nàìjíríà tó progress. Ẹ lè progress, kì í ṣe pé ẹ bá lọ gbàwẹ̀ gbàwẹ̀, ọ̀sà ló máa pa yín. Ọ̀rọ̀ medical àti therapy lọmọ nídìí. Ẹ tójú bọ ṣọ́ọ̀ṣì kiri, ẹnì kan mọ́ máa sọ pé, "Thank you everyone, everybody," àbí "Thank you people." Kí lẹ́ni kan mọ́ máa sọ? Very handsome boy. Ọmọ yẹn jọ daddy ẹ̀, tètè tètè ló fi jọ daddy ẹ̀, ètè yìí ní nǹkan. Very handsome young boy. Ọmọ yẹn fàyàn, ó jọ daddy ẹ̀ pa ni. Tẹ́ bá dẹ̀ wo ìyàwó ọ̀gbẹ́ni Fẹ́mi àti ọ̀gbẹ́ni Fẹ́mi, àwọn méjèèjì gan jọra. Ìjọ tí mo kọ́ rí tán introduce ẹ̀ sí social media pé Fẹ́mi Adébáyọ̀ has marry new wife nígbà yẹn, mo ní, "Ah ah, ṣe iṣu ọ̀pẹ tó bá ṣe DNA gẹ́ẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀ lọ fẹ́ yìí, ṣe iṣu ọ̀pẹ ọ̀gá Bello kọ́ ló bí?" Torí lady yẹn àti Fẹ́mi Adébáyọ̀, wọ́n ti jọra jù. Ẹ lọ wo ìyún Aládùkẹ́ àtọkọ ẹ̀, tìmútìmú ni o, tójú tójú, wọ́n jọra gan. Ah, kò sígbà tí mo rí fọ́tò àwọn méjèèjì, máa sọ pé ẹ̀gbọ́n tàbúrò ló fẹ́ ra yìí o, ẹ lọ ṣe DNA àwọn ilé yìí o. Kọ́ jẹ́ pé ìgbà tí wọ́n bí Fẹ́mi, ìbejì lọ́ fi ibi tán sọ fún ìyá ẹ̀ tán jí Iyán Aládùkẹ́ lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ o, tán lọ tà síbò táwọn méjèèjì lọ fẹ́ra, wọ́n ti jọra jù.
Àwọn méjèèjì, ìgbà tó máa bímọ, ọmọ jọ bàbá, ó jọ ìyá, àwọn méjèèjì gan ló jọra. Àwọn mẹ́ẹ̀ta wá dàbí one in one, three in one. Ẹ tójú bọ ṣọ́ọ̀ṣì, ọmọ tó nídìí therapy, therapy lọmọ nídìí therapy.
Òun ló jẹ́ kó improve. Mo mú wọn lọ sí church, mo ní parọ́. Then
Wọ́n ń polówó ni o, wọ́n ń polówó ni, wọ́n ń polówó ni o. Irú polówó wèrè wo náà lẹ́yìn náà ń ṣe ní Germany báyìí?
Ẹni àwọn àǹtí Rúkì, wọ́n mú yín lọ kíní kan kìnìún kan. Mo sọ fún yín, àǹtí Táyọ̀, owó tẹ̀ náà yìí ti pọ̀ jù. Kò sẹ́ni tó máa gba 50,000 kíní kan thousand lọ́wọ́ yín. Owó yẹn lè fi ṣe nǹkan gidi. Then wọ́n ní nǹkan kan dẹ̀ sọ sí mi lọ́kàn bó ṣe ń sọ̀rọ̀ yìí. Tó ní kí nìyẹn, wọ́n ní màá sọ fún ẹ tó bá dọ̀là. Then ó pè mí lọ́jọ́ kejì, ó dẹ̀ sọ fún mi tó ń mo mọ nǹkan tí mo máa ṣe, nǹkan tí mo máa ṣe fún Fẹ́mi. Fẹ́mi èètì orúkọ ẹ̀ níta, kò like ẹ̀. Mo ní òkè, kí wàá la máa ṣe? Wọ́n ní kí ni? Màá lọ sí online, màá dẹ̀ sọ yí pé Fẹ́mi mi ṣoògùn owó àtọmọ mi. Màá dẹ̀ sọ pé ibi tó mú mi lọ ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Mo ní àhà, àǹtí Táyọ̀, ẹ ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀, níbo ni mo mú yín?
Ah, ìfẹ́ gbígbóná leléyìí o. Ah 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 ah, ìfẹ́ desperado. Kódà Pasuma tó kọ desperado tó sọ pé owó tẹ̀rí yẹn, ewé tẹ̀rí yẹn làṣírí ẹ̀kọ́ yìí tẹ́nì kankan ò lè tú. Bàṣírí mi sọ́mọ, bàṣírí mi sí mọ́ ni, gbogbo tí bá dáwọ́lé kó máa jú náà jú ṣe ni. Pàṣọ tó kọ desperado wéṣẹ̀ máa jẹun kò desperate tó yìí. Kí ló dé? Ah ah, láì ṣe pé wọ́n fẹ́ yàwó ilé ẹ, eléyìí tún gbẹnu tán kẹ́ ẹ. Ah. Excuse me, kí ló ṣẹlẹ̀? Ah, plan ọmọbìnrin yìí náà ò dáa o. Kí ló dé, bàbá ọmọ ẹ? Ẹ dọ́nà, mo fẹ́ béèrè, èmi ò follow story wọn yìí láti ilẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow ẹ̀, ẹ comment. Kí ni Fẹ́mi ṣe gangan náà? Ẹ kàn comment. Kí ni Fẹ́mi ṣe fún obìnrin yìí? Kí ni ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀, kí ló ṣe fún ìyàwó ẹ̀? Èyí tẹ́ follow story yẹn, because èmi ò follow ẹ̀, because ọ̀rọ̀ wọn ò add, gbogbo story, dirty story wọn kò add value sí life mi. Kí ni Fẹ́mi ṣe? Kí ni ìyàwó sọ pé ó ṣe gangan tó fi plan gbogbo kìíní? Ọ̀rẹ́ náà parọ́ níbẹ̀. Ẹ tiẹ̀ dúró. Gbogbo ọ̀rọ̀ tí gẹ̀ẹ́ sọ yìí tó sọ pé ìyàwó sọ, at least ó ṣàmánì kan tọkọ ṣe, bóyá ọkọ yẹn ó gba owó ẹ̀ ni o, àbíkẹ́ ó will property ẹ̀. Kí ló ṣe? Na pepper body woman, my husband must not talk to any woman. Ló lọ fún ní tíátà. Eh? Torí kọ́kọ́ máa bá woman sọ, ó bá ti wá fẹ́ rú àwọn ọkọ tèmi, wàá ti fẹ́ rú ọkọ ìwọ tó fẹ́ kọ́kọ́ ẹbẹ́ nìkan, wàá ti wá rú adé mi, wàá ti fẹ́, wàá ti wá rú ìwọ ìyàwó ò fẹ́ kéèyàn bọ́ ọkọ ẹ̀ sọ̀rọ̀, ó lè lọ fún tíátà. Ah, ó tún wá lọ fún ní tíátà nìyẹn, ó lọ fẹ́ tó wà romantic, tó handsome. Ó rí Fẹ́mi, tí Fẹ́mi bá wọ súùtù rẹ́gí, bó wọ agbádá déédé, bó wọ ìró àti bùbá gan, jẹ̀lílì oníṣó déédé ni. Ewé mo mọ̀ pé kí Fẹ́mi tó toast ẹ̀, àti láwọn èèyàn tó toast ẹ̀ ń gbà kò fẹ́ wọn, ó lọ fún tíátà, ó dẹ̀ ní pepper body. If you have attention, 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 if you are not ready, money gbogbogbogbogbò. Ẹni tó bá ṣe ló ń ṣe doggy display for attention, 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 attention. If you know you are pepper body, don't go and marry Gen Z body husband. If you marry Gen Z body husband, handsome husband, they go, You go get high blood pressure, you go later be single mother o. Now this one has become single mother of one. Eh? Now the husband family now no good. Ah, ó lọ, ẹ má tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Lọ kan ti sọ bíbí tí mo mú yín lọ o. Ibi àdúrà ni and gbogbo bí tá a lọ, ọ̀rọ̀ ọmọ la fi lọ. Mi ò fẹ́ ẹ ní kí lorúkọ ẹ̀ kankan. Ẹ jọ̀ọ́, ẹ má forúkọ mi bọ́.
Ẹ jẹ́ mú
Mo ní tá a bá forúkọ mi fowó, ó máa di problem sí mi lọ́rùn. Mo ní àǹtẹ̀ kí ló tẹ kí lẹ máa fi kí lẹ tẹ kí lẹ fẹ́ rò débi irú ọmọ ẹ̀. Mo ní tẹ ibù tẹ́yìn méjì ò bá fẹ́ra mọ́. Ìyẹn ò sọ pé kẹ́ ẹ bà orúkọ wọn jẹ́. Mo sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then after some week, ẹsẹ̀ ń pè mí. Ẹ ló tó ó ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Ní kí ló ṣẹlẹ̀? Mo ti rí ibi tó dúró sí. Ó ṣe mo àpòṣe, kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ mú Táyọ̀ lọ sí ibi tó mú Táyọ̀ lọ, wọ́n sọ pé mo fi Táyọ̀ ọmọ ẹ̀ ṣògùn owó. Mo ní ta ló sọ fún yín bẹ́ẹ̀? Wọ́n ní Táyọ̀ sọ fún. Wọ́n ní Táyọ̀ sọ fábùrò àwọn tó wà ní France. Wọ́n ṣe sọ fún mi nìyẹn. Ìpè ọ̀sẹ̀ pé tí ó bá kí ṣe pé òun nífẹ̀ẹ́ fẹ́ mi. Ṣe bíbi tí tó ń mú mi lọ, ṣe bí wọ́n sọ fún mi pé Fẹ́mi fi mí ṣòwò àtọmọ mi. Àánú dẹ̀ ṣì dúró tí kinní kan. Wọ́n bó subhanallah. Irú wọn wò lélẹ̀? But mi ò ní nǹkan tí mo fẹ́ fi prove ẹ̀ fẹ́fẹ́ ní time yẹn. Yóò ti mo sọ fún wọn ní pé ẹ má bínú sá. Mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibi tí voice note ti jáde rèé o, ó ní láti prove ara ẹ̀.
Tí mo mú wọn lọ. Èyí alákùnrin jẹ tí wọ́n ti ẹ kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó sọ́kọ̀ tí mo mi lẹ́nu. Bẹ́ẹ̀ mo wá sọ̀rọ̀ yẹn. Mo sọ fún guardian mi, spiritual father mi. Mo sọ fún àǹtí mi kan náà. Mo ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Báyìí báyìí láti Táyọ̀ ti máa ń sọ. Mo ní but ọkọ wọn wá pè mí. Mo realize pé wọ́n ti lọ fi mí parọ́ lọ́dọ̀ àbúrò ọkọ wọn. Ẹni ẹ wá ní. Ṣòrí láti ìsìn lọ, tó bá ti ń bẹ̀ sọ̀rọ̀, máa record and má wàá record ẹ̀ nìkan, make sure pé ó tún ọ̀rọ̀ yẹn sọ, torí ọ̀rọ̀ yìí ó máa padà rò pé ó máa dà ní ẹgbẹ́ wà tí mo rí ẹni tẹ́ni yẹn jẹ́. Then reason mo wá lọ tún wọn pè, ẹni tó bá gbọ́ voice record yẹn dáadáa, ó máa mọ̀ pé kò kí ń ṣe pé ọ̀rọ̀ tó ń ṣẹ̀ṣẹ̀ sọ, wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, kò torí pé mo need the proof, mo need the evidence láti mú dání in case tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bá tún wá bá mi, mo máa lè
Now, pẹ̀lú voice note tí mo gbọ́ yìí, according to this voice note yìí o, tó bá jẹ́ pé tòótọ́ o, ìyàwó gangan ló gbẹ́ kòtò divorce fúnra ẹ̀, kì í ṣe èèyàn kan ló bá gbẹ́. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, we say the reality as it is. Tẹ́lẹ̀ mo sọ pé we listen, we don't judge. We will judge you with this evidence if it is true to o, if it is truth or dare, truth or dare. As you all know me, I will not lie. Bẹ́ẹ̀ bá máa like mi, lẹ́ẹ̀ like mi, bẹ́ẹ̀ sì like mi because of my truth or dare, don't like me. Pẹ̀lú voice note yìí o, ah ah, ta ló fún mi ní celebration iṣẹ́ jáde? Pẹ̀lú voice note yìí o, tó bá jẹ́ pé bí recording ìyá ọ̀gbà yìí bó ṣe rí ní gẹ̀yẹ́ ṣe sọ̀rọ̀, me too, I will do the same. I will record pẹ̀lú voice note yìí o. So far tó jẹ́ pé ìyàwó fúnra ara ẹ̀, ìwọ lọ mú ẹ tójú bọlé. Àwọn èèyàn kan máa ń wà bẹ́ẹ̀ o, torí pé wọ́n fẹ́ parí ìjà. Ah, ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa dáadáa. Ọ̀rọ̀ tó ṣe, kí lórúkọ gẹ́ ìyá Adéjọkẹ́ àbí Adégòkè, kí ló ń jẹ́ lady yìí, kí lórúkọ ẹ̀? Mo ti sọ story yẹn rí lórí social media yìí. Ó ní ọ̀rẹ́ àgbà kọ̀ọ̀kan ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń di ọ̀rẹ́ kiri ni. Ẹ rò bóyá ìyá ọ̀rẹ́ jẹ mí ni ọlá tó ń wòkè. Ẹ rò bóyá ayé tí mo kọ́kọ́ wá mi lọ́rẹ̀ẹ́, mo lack ọ̀rẹ́. Kì í dẹ́ ṣe pé ọkọ mi ò ó fàyè lẹ̀ o, pé tá a bá sọ pé mo wà boring, mo ṣe ń wọ̀ rẹ̀ kiri, but mo kàn ẹ mọ̀, àwọn ọ̀rọ̀ kan wà sẹ́ pé you just need a girlfriend around you, tẹkànjọ́ máa ṣe wọléwọ̀de ọ̀rẹ́ ẹ, I mean ọ̀rẹ́ obìnrin ni o, ẹ mọ̀, because ẹ lè ó máa jẹ́ ladies talk, kò ní jẹ́ gbogbo ọ̀rọ̀ ọkọ ẹnìkan ló fẹ́ fi ṣọ̀rẹ́, ó máa wà boring. Ló bá ní ọ̀rẹ́ Kan mi ò mọ̀ pé èèyàn ò lẹ́kọ̀ọ́ lé, ìyẹn ò lẹ́kọ̀ọ́ lé, kò rí ìyàtọ̀. Mo kàn déédéé like ẹ ni, mo kàn déédéé like ọ̀rẹ́ mi yẹn. N bá ń di kiri, mò ń di mẹ́rù, ẹ̀rọ bóyá di mẹ́rù anywhere tí n bá lọ. Ìgbà tí mo gbé ní Italy, mo ní wá bá mi, wá bá mi ní Italy. Ó ní boyfriend òun ti lu òun pa, ó ti lu òun fọ́ lójú, ó lu òun ó dẹ̀ tó fẹ́ boyfriend yẹn. Mo wọ̀n ọ̀nà ẹ̀ o. Mo ní ẹni tó lọ fẹ́ yìí, eléyìí máa lù ẹ́ pa òbí. Mo ṣe ń rí ojú eléyìí, ojú eléyìí jọ ojú ẹ̀ hàn ọ̀nà o, eléyìí fa gbó o, ó máa lù ẹ́ pa o. Ó ní rárá, ibi tọkàn òun lọ nìyẹn. Ó dà, orí ìyá ẹ̀ á sìn ẹ̀ lọ, tí bàbá ẹ̀ á tẹ̀lé ẹ lẹ́yìn. Ìgbà tó wà àti bàbá ẹ̀ tọ́jọ́ lura wọn pa, ló bá pè mí lọ́sàn-án kan òru kan, ó ti lu òun pa o, ibo lòun ń bọ̀ o, ibo lòun ń bọ̀? Ó dà, máa bọ̀ nílé mi. N bá sọ fún adé mi gbà yẹn, ẹ̀ dọ́tà mi ló ṣì wà lọ́wọ́ mi gbà yẹn, ò tẹ̀ tí pé bíi 3 months. Máa bọ̀ lọ́dọ̀ mi. Lọ́rẹ́ mi náà bá ń bọ̀ gegege, gbẹ́rù ẹ, gbẹ́rù ẹ, ò ní fẹ́ mọ́ ṣèké ṣáájú sí màmá. Ló bá dọ́dọ̀ mi, ń bá ń tọ́jú ẹ̀ lájọ́ ṣe wọléwọ̀de. Gbogbo bẹ́ẹ̀ mi ṣe sọ pé má pe tó lù ẹ̀, olùfọ́ ní mú ni o, tó ẹ pé mú ẹ̀ ń dẹ̀jẹ̀ o. Àṣé ó máa ń lọ sẹ́yìn, ó máa lọ pé ẹni tó lù fọ́ nímú. Ah, Zimama ló ní kí n fi ẹ́ lẹ̀ o, ó ní kí n máa bọ̀ lọ́dọ̀ òun. Zimama ni kò wù mí kí n kúrò, ṣùgbọ́n pàtó sọ pé kí n máa bọ̀, mo tẹ̀lé. Èmi ò mọ̀ pé ó lọ ń fi mí ṣe kọ́múlé láńtà torí okó. Ó dẹ̀ ti ṣe rí, ó ti kọ́kọ́ ṣe rí fún mi lẹ́ẹ̀kan, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn dájà alẹ́ láàrin ẹni tó lù pa yẹn pẹ̀lú ọkọ mi. Ọlọ́run ló ní kọ́kọ́ mi lọ́ọ̀fù mi díẹ̀ lì. Bàbá Àlìyá, nǹkan tí mo fojú ẹ̀rí lórí ọ̀rẹ́, kò yẹ kọ́kọ́ mi fẹ́ mi mọ́. Tó bá jẹ́ pé irú èèyàn bíi Fẹ́mi Adébáyọ̀ lọ́kọ mi, èmi náà máa ti kẹ́rù kúrò nílé ẹ̀. But tẹ̀dọ̀ mi ò tẹ̀lé, tọ̀dọ̀ mi ò lè pé mo fẹ́ lọ pọkọ mi, mo fẹ́ bá tiẹ̀ jẹ́ rárá. Bí àtòrí ẹ̀ lèmi náà ṣìṣe dúró nílé ọkọ, torí nǹkan tó rẹ̀ ṣe fún mi, ọ̀rẹ́ ìyá, ọ̀rẹ́ ìsọnù tí mò ń sọ yìí, ẹ má gbọ́ o. Ó ti lọ́ fi mí ṣe repairment láàrin òun àti ẹni tó lù fọ́ nímú. Ó pẹ́ kí n tó mọ̀, mo ṣáà rí i pé ó ti lò bí 2 weeks, ara ẹ̀ dẹ̀ tí ó ti wá ń kọra mọ́ mi. Kí ló ṣe é? Òun fẹ́ padà sílé ẹ, boyfriend òun yẹn, boyfriend ní o, kì í ṣọkọ o, boyfriend nígbà yẹn o. Ó ti bẹ òun kóun máa bọ̀, àwọn ti jọ yanjú, ó ti lóun nínú òun. Mo ní à, ẹni tó lù ẹ̀fọ́ ní mú báyìí, ó nífẹ̀ẹ́ o, ó tó bẹ́ẹ̀ o. Pàṣẹ dẹ̀ fẹ́ di kinní, ọkọ mi ní kí n filẹ̀, kí n jẹ́ kó máa ló mọ̀kọ́ tó ń ṣe. Ó dáa, máa lọ, Ọlọ́run á tọ́jú ẹ̀. Ìgbà tí mo kúrò ní Italy, tí màá tọkọ mi kúrò ní Italy, tí kò síṣẹ́ ní Italy, and okay, let's migrate to France. Àdẹ́níwèé ìta ló ń gbà yẹn. Gbàtà migrate sí France, mi ò tí ì lo oṣù 3 ní France, ó tún tún pè mí. Ó ti lu òun pa o, ó ti lu òun pa o. Èmi zi mama lọ́ọ̀fì tó yẹ pé ìyá ọ̀rẹ́ ń jẹ mi dẹ̀ kí ń kọ̀ rẹ̀, mi ń kọ̀ rẹ̀. Ó yá, tún máa bọ̀, kẹ́rù ẹ máa bọ̀ ní France. Mi ò rántí nǹkan tó ṣe fún mi lánàá, tó bẹ ṣé wò mí má tètè ń gbà ìgbẹ́ tó bá ọ̀tì mi. Tí bá ti bínú, tátẹ́gùn bá ti fẹ́ sí i, èmi move on life mi nìyẹn. Èmi ò ní ọ̀rọ̀ pé mo máa ń gbé síkùn pé ó ṣe báyìí fún mi. Mo tún pè just because I love my friend. Má bọ̀, má bọ̀, má bọ̀, ló tún dẹrù France táwa yìí. Mo ní má jẹ́ kẹ́ni kankan mọ̀ pé France ló ń bọ̀ o. Kò sẹ́ni tó mọ̀ pé mo wà ní France o. Ló lóun ti gbọ́, ló tún di ẹrù lékelékélékéléké, ó di France. Ìgbà tó wá dé France, mo ní ṣo ti sọ fún ó sọ fún ẹni tó lù ẹ́ pa pé ọ̀dọ̀ mi lọ? Ó lóun sọ. Èmi mọ̀ pọ̀ ọ̀rẹ́ tí mo ní arókóyọ̀. Ó wá ní wèrè kan tájọ wà ní France ńgbà yẹn, tí yẹn lòun like ẹ̀. Ó like ọ̀rẹ́ mi. Ok, mo á sọ pé tí bá matchmake òun àti wèrè eléyìí tó wà ní France, wèrè eléyìí sì sàn, eléyìí ò kì í na obìnrin, ó sì sàn díẹ̀, kó tiẹ̀ fi build rẹ̀, kó fi ní strong leg ní France, so that á gbàgbé ìtò máa ń lù, kó má lọ lù pa. Ṣe mọ̀ tọkùnrin ò bá tiẹ̀ sì ń lù ẹ̀, ó sì sàn ju ìtò ń lù ẹ̀ pa. Bọ̀ mo wá sọ fún pé mo ní wá ọ̀rẹ́ bọ̀bọ̀ tí mo fẹ́ introduce ẹ sí, ọlápọ̀ wà lọ́rùn mi ni o, but a kì í tẹsẹ̀ bodò kákígbe òtútù o. Jẹ́ kí n sọ irú ẹ̀dá tí bọ̀bọ̀ yìí jẹ́ o. Báyìí kàṣà, báyìí káàdù àwòdì o. Ó sì lè máa bá sọ̀rọ̀ o, kó fi máa wò wá ẹ o. But ìhà tèmi mọ̀ pé kinní ni pé Sugar boy ni o. Gbogbo obìnrin tó bá ti rí ló máa fẹ́ máa bá sùn, but ìwọ kọ́kọ́ máa wò wọ́ ẹ̀, má gbéra ẹ lẹ̀ fún, kó wò bóyá kò séèyàn tí ò ń change, ó lè change látòrí títí ẹ, but má tẹra ẹ lẹ̀ fún. Èmi ọmọ pọ̀ rẹ́ mi, ara ẹ̀ ti gbẹ̀ kan, ó ń wókó okó tó ti dópẹ́. Ìjọ tó lọ visit bọ̀bọ̀ yẹn báyìí, ṣe mọ̀ kémi wọn máa ṣe méèkì wọn, òun náà ló tún lọ sọ fún bọ̀bọ̀ yẹn ìjọ tó lọ visit ẹ̀. Má gbọ́, mo tẹ̀lé gan lọ ni, mo tẹ̀lé lọ síbẹ̀ gan ni, kí n má pààrọ̀. Ok, àpẹ́ o, akàn ẹ̀kàn wá meet for the first time, ká máa padà lọlé. Lọ́rẹ́ mi bá ní kí n dá máa lọlé. Àjọ wa ni, àjọ máa padà ni. Ló ní rárá o, kí n dá máa lọ. Mo ní ó ní nǹkan tèmi àti ẹjọ́ sọ ọ́ ká tó wá. Bọ̀bọ́ yẹn wá rí mi gẹ́gẹ́ bí ẹni bíi pé àà zi mama, ṣé bí wọ́n ló gbéyàn fún mi, ṣé o tún fẹ́ gbà lọ́wọ́ mi ni? Mo ní ẹ má bínú. N bá mú bọ́ọ̀sì ó di ilé. Ọkọ mi ní ọ̀rẹ́ dà. Mo ní à ọ̀tọ̀ níbi tájọ́ rò sí, ọ̀tọ̀ ní wọ́n ní rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́hun. Rírò ní tèmi àtọ̀rẹ́ mi, ṣùgbọ́n ṣíṣe lọ̀rẹ́ mi ṣe. Adé mi ní kò sí wàhálà, ó ti ń bọ́rí lọ́rùn mi nìyẹn. Sísùn tó máa sùn mọ́jú, èmi lọ̀rẹ́ mi fi dóko. Zí màmá ní kí n má yẹ kó dó mi, ó ní kí kàn máa wò ẹ́, ó sọ pé kí n má tí gbà fún ẹ, ó sọ pé kí n má tí ṣe gbá, ó ní kí kàn ṣe máa lọ́ba fi mí ṣe àgbésùnmọ́jú. Mi mọ̀ pé story mi lọ́ dálẹ̀, etí ṣàyùn èmi lóru, gbogbo ibi tí mo ti ń sún etí ń yún mi, mi mọ̀ pé wọ́n ti ń fọ̀rọ̀ mi dóko ni. Ìgbà tílẹ̀ mọ́ gẹ́rẹ́gẹ́rẹ́ tó ring báyìí, bọ̀bọ̀ ló pè mí. Hello, èmi ò mọ̀ pé èèyàn burúkú ni ẹ̀, mi mọ̀ pé afojúfẹ́ ni má fọkànfẹ́ ni ẹ̀ sí màmá. So ìwọ lè gbéyàn fún mi kó sọ pé kẹ́ni ẹ wá gbowó lọ́wọ́ mi, kó má jẹ́ kí n fọwọ́ kàn òun. Kíní kan kò sí kan tí ò sọ sí mi tọ́hún. Bínú ṣe bí mi nìyẹn. Bá sọ fọ́kọ mi, ọkọ mi ní ẹlẹ́ẹ̀kejì tó gbé ìmọ̀ wá ká mi mọ́ lérè. N bá mú fóònù, n bá pọ̀ rẹ̀, ọ̀rẹ́ eléyìí máa gbẹ́nu tán o, o tún lọ fi life mi dóko. Ókè, kò sí wàhálà o, since tó jẹ́ pé ọ̀rọ̀ mi ló lọ dálẹ̀, ó lọ fi mí dóko, wá kó ẹrù ẹ o tó kó sọ́dọ̀ mi. O ṣé o, ìyá yẹn lọ́lọ́run ràn wá lọ́wọ́ dé o. Ó dẹ̀ dé, mi ò rírú ẹ̀ rí. Ó dẹ̀ dé, ó dẹ̀ pack aṣọ ẹ̀, ó dẹ̀ lọ ọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn. Ìgbà tó wà lọ ọ̀dọ̀ bọ̀bọ̀, tá a bá ń lọ ní street, à pàdé, à ń kíra, bí àṣejà nìyẹn o. So there was a day, mo dẹ̀ wà nínú oyún son mi, mo wà nínú oyún second son mi ńgbà yẹn. Èmi àtọkọ mi wá lọ sọ́fíìsì kan ní France. Ẹ̀wọ̀n sọ pé France là ń gbé ńgbà yẹn. A lọ sí ọ́fíìsì kan. So ọ́fíìsì yẹn, mo fẹ́ tẹ elevator ká lọ sókè. Unfortunately, bọ̀bọ̀ tí ọ̀rẹ́ mi lọ kó bá, ìyẹn ló wà nù elevator. Bí ẹ̀ ṣe sọ̀kalẹ̀ nù elevator báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn o. Ọkọ mi dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Inú ti bí adé mi, adé mi ṣe fún ní ìṣẹ́. First time tí máa rọ́kọ mi nìyẹn o. Bó ṣe fún ní yé oh ah, shut up jàre, TikTok. Ah, ó ti lọ.
Bẹ́ẹ̀ tẹ̀ máa lè gbọ́ ara.
Bí ọkọ mi ṣe fún ní ìṣẹ́ ní mú báyìí, ọkọ mi dẹ̀ṣẹ̀ ṣe surgery sọ́wọ́ ẹ̀ ni. Ó fún ní ìṣẹ́ ní imú bọ̀bọ̀ yẹn da ẹ̀jẹ̀ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń gbọ̀n lórí ìdúró ni. Ẹnu ọ̀rọ̀ pé òyìnbó ò fojú rẹ́ jẹ̀. Ah, wọ́n ti pa ambulance, wọ́n ti pọ̀ ọlọ́pàá. Olórí burúkú bọ̀bọ̀ tó fẹ́ máa jà tẹ́lẹ̀, tó ní pé àwọn èèyàn ti pọ̀ ọlọ́pàá báyìí. Mo ní ìwọ fẹ́ kó bọ́kọ mi. Bí mo ṣe ṣe báyìí ni èmi náà lọlẹ̀ báyìí pé ìwọ kó tó kó bọ́kọ mi máa kó báyìí. Bí mo ṣe lọlẹ̀ báyìí nìyẹn, ló bá ambulance bá di méjì. Story for another day. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ṣe mọ̀ pé ọ̀rẹ́ ń sìn ló jẹ́ kọ́kọ́ ọlọ́pàá fún mi. Sọlá pé èmi náà tètè kóòdù tí mo sùn ṣubú lọlẹ̀ pé olórí burúkú ìfún mi lẹ́sẹ̀ níkùn ni o. Lọkọ mi guide mi, olófojú gbára ẹ̀, olófọwọ́ gbára ẹ̀ lójú, ló fọwọ́ gbára ẹ̀ lójú o. Ọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ ni. Pẹ̀lú ẹ̀ náà mi ìtúgbọ́n o. Lèmi àti àwa kíra, èmi àtọ̀rẹ́ òṣì sọnù yẹn, àwa kíra fún bí ọdún 3. Ṣe ló tún wá nọ́mbà mi tó tún pè mí? Mi ò mọ̀ bóyá wọ́n rán sí mi ni. Tó bá dẹ̀ ti pè mí báyìí, mi fẹ́ gbọ́ voice ẹ̀ ní sọ̀rọ̀. I open hand again, I open hand again. Bó tún ṣe pè mí báyìí, mo tún ní à mo mà ríre o, kí ló tún dé? Ó ní sí màmá gbà mí, ẹ gbà mí. Ok, kí ló ṣẹlẹ̀? Mo ní ṣọmọ pé àwọn nǹkan tó ti ṣe fún mo ti ṣàbúrú fún mi. Ó ní mi ì ṣe bẹ́ẹ̀ mọ́, mo ti change.
Gbà mí tún máa bọ̀. Mo tún dé Germany, mo tún ní ó wá, ó tún dé Germany. Àwa jọ lọ party, ó ṣàrí kan, ó ta mọ́ ń bí ládùúgbò mi ń bí. Mo tún sọ fún un, mo ní farabalẹ̀ o, farabalẹ̀ o, kó má lọ fara gbẹgbà o, má tún lọ fi mí ṣe settlement oko o. Ẹ wò, ṣe ló tún lọ fi mí dóko, ọ̀rọ̀ mi ló tún dálẹ̀. Gbogbo advice tí mo fún, ó tún lọ dà á kalẹ̀ ńbẹ. Bọ̀bọ̀ tí ó bá lọ bí ìyẹn wojú ọkọ mi rí, ìyẹn fẹ́ máa rọ́kọ mi fìrì ọkọ mi ní wá. Tó bá try any shit bẹ́ẹ̀, tóun bá gba ìyá ẹ̀ mú. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó take wa ní more than 5 years tá a fi kíra ní dísìn. Mi kì í mọ́ o, mi kọ́ ọ̀rẹ́ mi yẹn mọ́, torí mo rí pé alágbàákò ni ẹ́. Àgbà mi ní sọ pé torí pé mo nífẹ̀ẹ́ kò fàgbákò kàn mí. Ṣó ti yé? Ẹ̀hẹ́n, má bá tiẹ̀ lọ. Ìrìn àjò tí mo fẹ́ kó rí fún, gbogbo ìrìn àjò burúkú tó fẹ́ rìn, tèmi ò fẹ́ kó rìn yẹn, tó lọ́n fi mí settle scores yẹn dísìn, her life stinks. The plan I have for her, like we should do ourselves like twins so that she can have better life, because kò ní ìyá, kò ní bàbá, ó dẹ̀ lọ́mọ kan ní Nàìjíríà. Even though you want to start a new family here, ọkùnrin tó máa ṣe bàbá fún ẹ, tó máa ṣe ìyá fún ẹ, so that you will be able to go and bring your daughter in Nigeria to be here with you and live a happy home, happy family ni mo build fún. But because èmi mọ ìdí tó yẹ pé èmi ló lọ fi ń dóko, kó dẹ̀ tó dìbò dalé tèmi rú, mo yà léwèrè dànù láti ìgbà yẹn. Ìyẹn mi pé kó dọ̀la kí n tún mu wánu lè kọ́kọ́ mi sọ pé tọ́lọ́ ọkọ mi mọ̀ pé mo like ẹ̀, but mi like ẹ̀ mọ́, má bá tiẹ̀ lọ. So àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé because they want to achieve what they want, they don't care to use you as a sacrifice lamb. They don't care to use you as a sacrifice lamb just for them to gain or just for their own selfish interest. Tá bá dúró lórí voice note, ọ̀rọ̀ tí tó adé tó ń àbí kí ló ń sọ yìí, ọ̀rọ̀ tí tó ń sọ yìí, tó bá yẹ pé nǹkan tó sọ ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ṣe tóótọ́, tó fi wá mú tó fi record ẹ̀, ó worth kó record ẹ̀. Tó bá fẹ́ bring ọkọ ẹ̀ down, don't involve Tóun. Irú ìyàwó Fẹ́mi, tẹ́ bá advice ẹ̀, tọkọ ẹ̀ bá ń kiss ẹ̀ pé wà àwọn olóṣọ̀rọ̀ mi, àá níwò ìgbà tí èmi àti ẹ̀ ń jà, ìyá lúkú lẹ́kẹ́ ó sọ pé ò da, òyàn burúkú ni ẹ́. Ìyá làkàṣègbè ó sọ pé kinní kan ò dáa, kí n má fẹ́ ẹ mọ́. Ìyá tamọ́tíyé, ọ̀rọ̀ ọkọ àtìyàwó, tó o bá ṣọ́ra, ìwọ ló máa fi ṣe sacrifice lamb parí ìjà. Bí lady yẹn ṣe record yẹn, tó record ẹ̀ yẹn, ó wẹ̀rẹ̀ ẹ̀ mọ́ ni, because èèyàn tó lè lóun máa parọ́ báyìí mọ́ ọkọ òun, nǹkan tọkọ òun ò ṣe, ta ni wọ tí ò bímọ fún ẹ, tí ò lè sọ, tí ò lè parọ́ mọ́ ẹ? Tó bá ti róbìnrin tó bá ti dájú, tó ti dájú bàbá ọmọ tó bímọ fún, tó lóun máa ṣe síyá fún, ta wá nìwọ? Mélòó nìwọ tí ò lè ṣe fún ọ? Ẹ̀rí nǹkan tẹnu ìṣó ṣe fún ọ lórí ẹni tẹnu ìṣó máa fi kú, kò lè ríru daddy Florida ẹ̀ mọ́ láyé ẹ̀nu láìfẹ́ tó máa fi kú pẹ̀lú bí ò ṣe bímọ fún wọn yìí. Àwọn ọkùnrin tó máa bá tiẹ̀ jẹ́ ló máa pàdé, kì í ṣèpè, because you don't know the value of good people, and once good people are around you, you destroy them, you will never see them again. Àwọn tó máa bá tiẹ̀ jẹ́ ló máa pàdé. You don't get it. Jẹ́ tóun yẹn gan try tó ti record ẹ̀ tipẹ́, because if you call me and tell me you want to destroy your blood, o fẹ́ destroy sister ẹ̀, máa record ẹ̀, because ìwọ tó lè fẹ́ destroy ẹ̀ jẹ́, you can destroy me, me that I'm a stranger to you. Ah ah, kí la gbé, kí la jù? Ọmọ kan ló bí fọkọ náà, bàbá ọmọ ẹ̀ that you love so much. Ìfẹ́ gbígbóná nìyẹn o. Ó wò pé tí ò bá ti fẹ́ ẹ, wá bá tiẹ̀ jẹ́. No be you build her now, Mr. Soundtrack. Tí ìyá ọmọ ẹ̀ tó bímọ mẹ́ta fún, ẹbí Fẹ́mi Adébáyọ̀ ní first wife tó bí ìbejì àtẹyọ kan, tó bá jẹ́ pé ìyẹn destroy Fẹ́mi nígbà tí ìyẹn ò fẹ́ Fẹ́mi, ṣé yín Aládùnkẹ́ máa ráyè fẹ́ Fẹ́mi ni? No, let's say the reality. There are some things we my gender do That is not good to the society. Let's face the reality. Don't say because someone is in love and someone is no, it's not good. Ẹni tó bá nírú attitude yẹn, sá fún wọn, run away from them. Tí ìyàwó Fẹ́mi, first wife Fẹ́mi, ex Fẹ́mi, tó bá destroy Fẹ́mi, irú Fẹ́mi ò ní déwájú yín Aládùkẹ́ yẹn kó gbà fún àtútọ́ sí lára ni, àtútọ́ sí lára pé ìwọ kẹ̀, ìwọ tí ẹ pé ìyá ọmọ ẹ ti destroy ẹ, ìyá ọmọ ẹ báyìí ẹ jẹ́ pé ìwà responsible máa wá fẹ́ ẹ. But torí pé ìyá ọmọ Fẹ́mi Adébáyọ̀ tó bímọ mẹ́ta fún kò destroy Fẹ́mi, kò sọ nǹkan kan nípa Fẹ́mi online, òun ló mú yá Aládùkẹ́ fẹ́ náà, òun ló mú yá Aládùkẹ́ fẹ́ náà. Tó yẹ pé ìyá ọmọ ẹ ti destroy ẹ ni, ó ti destroy, ó ti ṣe oríṣiríṣi kan tẹ́lẹ̀ lóun máa fi bàjẹ́ pé Fẹ́mi ń ṣògùn owó ni o, ẹ ó ṣe gbá kan ni o, ó ṣàwò. Ṣé Fẹ́mi Adébáyọ̀ Adéwájú ayán Aládùkẹ́ kò ní tutọ́ sí pé ìwọ tó ń sọ pé òun ṣògùn owó? You don't what if you don't made people, don't destroy them. You are not the one that made him, don't destroy him. Àwọn ìjà tẹ̀dẹ̀ ń rí ẹ̀ má rò bí a kò lè parí, but eléyìí tó ṣẹlẹ̀ kò lè parí tí Jésù máa fi dé. Tí mo lè má bẹ̀bẹ̀ kankan òṣì kankan wọn, because this is beyond extraordinary. Reality ò ní ká má sọ. Tó bá jẹ́ èmi náà ni mo wà ní ṣù Adétòun, I will record and nothing will happen. Ipe ó ti lọ fi Adétòun, ẹ mọ̀ pé ó ti ń throw Adétòun under the bus ni. Yes, who is that? Who is doing koko? Ó lọ fà ó.